Forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ètò ọlọ́gbọ́n ó ń bẹ̀ jáǹtìrẹrẹ. Ètò ọlọ́gbọ́n ó ń bẹ̀ jáǹtìrẹrẹ. Ètò olóye ó ń bẹ̀ jáǹtìrẹrẹ. Ìròyìn àsìkò tí wàá ní ní kí àwọn sá. Ìròyìn àsìkò tí wàá ní ní kí àwọn sá.
Tó a kí gbogbo èèyàn bẹ́ẹ̀, káàbọ̀ padà sábàlá kejì lórí ètò. Àṣírí wo ló wà níbẹ̀? Àṣírí wo ló wà níbẹ̀? Àṣírí wo ló wà níbi kíni? DJ Babs J, ẹ kí àwọn aráalé, ẹ jẹ́ kán mọ̀.
Èmi gan ti fẹ́ béèrè lọ́wọ́ yín pé níbo kí ni níbo làṣírí, níbo lọ́tún fàṣírí sí báyìí torí Ọlọ́run.
Wàhálà Ìbàdàn, ìṣẹ̀lẹ̀ Ìbàdàn, stampede tó ṣẹlẹ̀ ńbàdàn.
Wàhálà, wàhálà, wàhálà.
Wọ́n kọ́ lé èèyàn kan ló kú. Ìgbà tó yá, ìròyìn míì jábọ̀ pé èèyàn mẹ́ta ni, ìròyìn kan ní mẹ́rin ni. Èní gangan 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 lọ́sẹ̀ wà fún wa ní nọ́mbà yìí àwọn ọmọ tó kú, wọ́n lọ́mọ 35.
35.
35 ni wọ́n ló kú, but ọ̀tọ̀ ní nǹkan táwọn èèyàn ń sọ, ọ̀tọ̀ ní nǹkan tá a gbọ́, la ṣe rò pé a gbọ́dọ̀ tètè fún àwọn èèyàn ní update padà lórí ẹ̀. Ṣé ẹ mọ̀ pé lánàá a sọ̀rọ̀ ń pa ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, àwa rí i pé a gbọ́dọ̀ tún padà tún jẹ́ káwọn èèyàn ó mọ̀. Mo wá fẹ́ kájọ fojú inú wò ó. Lápá ọ̀dọ̀ tiyín, ta ni ká blame? Lápá ọ̀dọ̀ tiwa, ta la máa blame? Tá a bá ní aṣàlàyé ẹ̀lẹ́kùnrẹ́rẹ́, ta gangan ló yẹ ká sọ pé ó ṣe kù díẹ̀ káàtó? Olórí Naomi àti ààfin Ọọ̀ni of Ifẹ̀, ìyẹn ọkọ rẹ̀ àná.
Bẹ́ẹ̀ni.
Kí làwọn nǹkan tá a gbọ́ láti bẹ̀? Ṣégbà àkọ́kọ́ rèé tí wọ́n máa ṣe nǹkan tó máa ní èrò rẹpẹtẹ nìbàdàn? Ṣé lè lákọ̀ọ́kọ́? Kí ló dé tẹ́lẹ̀ fi fa stampede? Kí ló fa gbogbo wàhálà yẹn? Ọ̀rọ̀ pọ̀ o. DJ Babs J, ẹ já kí àwọn aráalé.
Bàbá. Ǹjẹ́ ká máa fi àsìkò yìí ká kọ́kọ́ máa fi kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, gbogbo ẹ̀yin èèyàn alálùbáríkà, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ ti wà pẹ̀lú wa tipẹ́tipẹ́, ẹ ti mọ̀ pé àwa kì í mòmú lòmú, àwa kì í tìtorí pé bóyá a fẹ́ trend ká máa sọ̀sọ́ kú Irọ́, àwa ò ráyè yẹn.
máa sọ̀sọ́kùsọ káàkiri.
Ẹ mọ̀ pé ṣe tiwa làwa gbájúmọ́. Àdẹ̀wá wò wípé tọ́rọ̀ kan bá ń lọ tó ń jà ràìnràìn, tá a dẹ̀ láwọn òótọ́ kan nínú tá a lè fi jẹ́ kó yé àwọn èèyàn, kí tó wá ṣe gbogbo èèyàn la ṣe fún ẹ̀yin èèyàn ọlọ́pọlọ, ẹ̀yin èèyàn tó jẹ́ wípé ẹ tẹ́ bá ti wo sàkún ọ̀rọ̀, tẹ́ ti gbọ́ bó ṣe lọ látẹnu tiwa, ẹ máa mọ bẹ́ẹ̀ ṣe máa gbé kalẹ̀ tó jẹ́ wípé
ẹ̀yin náà tó wá rò pé ara wájú ẹgbẹ́ èrò ẹ̀yìn ẹgbàá.
Bẹ́ẹ̀ ni, àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ kú ìfẹ́ tẹ̀ ní sí wa. Elédùmarè á nífẹ̀ẹ́ lọ́pọ̀.
Àmín.
Lágbára Elédùmarè, ọdún ayabo lágbára Elédùmarè, a ní fìbànújẹ́ sọdún o. Àánú, ayọ̀, ìfọ̀kànbalẹ̀ á jẹ́ ti gbogbo wa. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ti dé sórí ètò torí wípé abala kejì yìí a fẹ́ fi yànnàná ọ̀rọ̀ ni, a dẹ̀ fẹ́ fi dára wa lẹ́kọ̀ọ́ náà tún ni. Ibo làwọn ń gbà lọ yìí? Wọ́n nílùú Ìbàdàn.
Ibẹ̀ ni o.
Ìbàdàn ni mo wà o.
Ghana lẹ́yìn tí ẹ wà.
Ìbàdàn ni mo rè o. Lọ́wọ́ yìí báyìí báyìí, Ìbàdàn mo wà báyìí.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí.
Bí mo ṣe ń sọ̀rọ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí, ní mínítì tá a wà yìí, Ìbàdàn ni mo wà o. Ní bóyá bẹ̀rẹ̀ ni mo wá wà ní bóyá òde ni.
Wàhálà tó ṣẹlẹ̀ nìbàdàn, ẹ̀bi ta ni? Ta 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 ló yẹ ká blame?
Ẹ̀bi ta ni?
Ọ̀rọ̀ pọ̀ because gbogbo àwọn report tá a gbà, ó jẹ́ kí a máa rò pé apá abo, ṣùgbọ́n kò sí bí ọ̀rọ̀ ṣe lè tóbi tó.
Káfọ̀ bẹ́ẹ̀ bù ú.
A máa fẹnu sọ́nà ni.
Àádẹ́fìdí jókòó.
A dẹ̀ ní fi sọ pé torí pọ̀rọ̀ jáde àwa ní sọ̀rọ̀.
Bẹ́ẹ̀.
A gbọ́ àwọn nǹkan kan láti ààfin Ọọ̀ni of Ifẹ̀, torí pé ọ̀tọ̀ ní nǹkan táwọn èèyàn ń retí látọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tí ó padà ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀.
Àwọn èèyàn ti ń béèrè pé lórí wàhálà tó ṣẹlẹ̀ yìí, ojú wo, apá ibo, ìhà wo ní Ọọ̀ni of Ifẹ̀ máa kọ sí i? Gẹ́gẹ́ bíi pé ẹni tó ṣe prógráàmù yẹn, ìyàwó rẹ̀ àná ni, kò ń ṣe ìyàwó rẹ̀ tèní. Ọ̀pọ̀lọpọ̀ fojúléde, wọ́n ń retí n tí wọ́n máa sọ láti ààfin Ọọ̀ni of Ifẹ̀.
Àfihàn ní.
Eré kúkú kọ́.
Àwàdà kọ́.
Ọọ̀ni of Ifẹ̀ padà sọ̀rọ̀. Lára ọ̀rọ̀ tá a rí gbà, a ní láti gbé e wá ká dẹ̀ sọ fún gbogbo èèyàn. Ìyẹn jẹ́ yọkan. Lára àwọn rìpọ́ọ̀tù míì tá a padà rí gbá mú nílùú Ìbàdàn fúnra ẹ̀, a ní láti mú un gbé e sọ ọ́ jáde. Ọ̀rọ̀ pọ̀ gan-an. Ẹ jẹ́ kí a sáré tí ẹ kọ́kọ́ fẹsẹ̀ kan délé iṣẹ́ Kibla Time.
Kíbla.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ bá fẹ́ lọ sí Mecca, Ẹ̀yin tẹ́ náà, ẹ̀yin ò lọ, ẹ má worry.
tá a fẹ́ lọ. Ṣé mi ò lọ ni?
Ẹ lọ, bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ò lọ, ẹ má lọ, ẹ má worry, ẹ má lọ.
Alájẹ jẹ́ Jẹ́ lọ.
Irọ́, ẹ má worry.
Mo fẹ́ lọ wo ibi tó kọ Jésù.
Kí o sì tọ́ ṣé Jésù ń bẹ Mọ́kà? Ẹni bẹ́ẹ̀ lè lọ, ẹ ṣàjókòó yín, ẹ má worry. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ Mọ́kà lọ́dún 2025, aláàjì tuntun, aláàjà tuntun, ẹ tètè pè wọ́n níléeṣẹ́ Kibla Time. Ẹ pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ ṣàlàyé fún wọn bóyá ẹ fẹ́ rán yàn lọ ní àbẹ́yìn lẹ fẹ́ lọ fúnra yín. Pàápàá gbogbo ibikíbi tẹ́ ẹ bá ń gbé all over the world, ẹ̀yin ẹ̀ kàn pè wọ́n, kẹ́ ẹ sọ country tẹ́ ń gbé fún wọn. Ojú ẹsẹ̀ ni wọ́n á dẹ̀ sọ fún yín bóyá Visa rèé, ticket yín rèé, wọ́n á gbé jáńtó ìpàdé di Saudi.
Ẹ gbéra.
But ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ lọ, ẹ tètè pè wọ́n báyìí, torí wọ́n ní ká sọ fún yín pé àwọn tó bá tètè pè àwọn tán bá ti forúkọ wọn sílẹ̀, wọ́n láwọn yẹn, owó tí wọ́n máa san máa kéré ju ti àwọn tó bá dé lọ́wọ́ létà wà lọ. Ẹ já gbọ́ polówó wọn, lẹ́yìn ìgbà yẹn ká fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bó ṣe jẹ́ nìyẹn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun náà ní tiwọn níléeṣẹ́ Kibla Time. Nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ yẹn lélẹ́yìí, ẹ̀ tó níléeṣẹ́ Kibla Time, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Nọ́mbà yẹn ló já sí apá ọ̀dọ̀ ọ̀gá àgbà tó níléeṣẹ́ Kibla Time, +1 780 680 2184. Ẹ bí ó ṣe jẹ́ òun gangan òun náà nìyẹn. Tó ká kọ́kọ́ mú àlàyé yẹn látàrí pé kí ni nǹkan tí wọ́n ló ṣẹlẹ̀ gangan gangan tí ó fa gbogbo wàhálà yìí. Ẹ wá mọ̀ wo nǹkan òdíje Babjé.
Bàbá.
Wọ́n pe àwọn ọ̀dọ́, àwọn ọmọ kéékèèké. Wọ́n lọ fẹ́ fún àwọn ọmọ kéékèèké tí ò ju bí ọdún 6 sọdún 13 lọ. Alákọ̀ọ́kọ́ nínú nǹkan tá a gbọ́ ni pé ọmọdé ni wọ́n pè, ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà ó darapọ̀ mọ́ àwọn ọmọdé. Ìyẹn kọ́kọ́ jẹ́ ẹyọ kan látàrí tó fa mistake. Ẹ̀yin aráàlú, ẹ máa bá wa dá sétò yẹn, dákun o, ẹ máa fọkàn bá wa lọ o.
Ẹ máa dé.
Wọ́n ní ọmọdé ọdún 6 sọdún 13 ni wọ́n pè, ṣùgbọ́n ṣe ìpè tí wọ́n bá ń bọ̀, àwọn tíya wọn máa kó wá ni wọ́n fún láàyè. But àwọn míì wà tí pé wọ́n tiẹ̀ mọ́mọ́ kankan wá, wọn dẹ̀ kó ọmọ kankan wá, àwọn kan wá fúnra wọn ni.
Àwọn fúnra wọn ló Wọ́n yọjú.
Ẹ̀sìn yẹn lé ní wọ́n náà, ìyá kan bẹ, àwọn ìyá arúgbó kan bẹ tí pé Ọlọ́run ló mọ bí wọ́n ṣe tọ́ ọmọ wọn nígbà tọmọ tí nígbà tí wọ́n tán náà wà ní Ṣàngó Òde.
DJ Babjé.
Alájí, mo ń gbọ́ yìí.
A rí àwọn ìyá àgbà kan tó jẹ́ pé bóyá wọn tọ́ ọmọ lásìkò táwọn ìyá yẹn náà kéré ni o. Ẹ ra àwọn ìyá yẹn tí wọ́n ń ráre káàkiri inú àdúgbò. Àti ẹ̀tí la máa sọ fún gbogbo àwọn fans wa pé àwọn tó bá ní interest lára àwọn charity organization tí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ fi lọ́lẹ̀ ní Nàìjíríà, àwọn arúgbó bíi 50 la fẹ́ target láti kọ́kọ́ lọ ṣe nǹkan ìwúrí fún. Àwọn ọ̀rọ̀ arúgbó tí mo sọ yìí ló jẹ́ kí n rántí o. Àti la máa sọ pé àwọn tó bá ní interest nínú àwọn fans wa láti support charity organization wa, àwọn arúgbó bíi 50 la kọ́kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀ kínní yẹn, but àbọ̀ wa bá nìyẹn. Now, wọ́n láwọn ìyá arúgbó míì gan wá tẹ pé wọ́n pè wọ́n, òun kálukú ṣáàrò náà ni pé jẹ́ bígbà tí Jésù kórè dálẹ̀ káwa náà lọ he. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé yìí, wọ́n ná wá pọ̀ débi wípé ẹ̀bùn wo náà fẹ́ fún wọn o, DJ Babjé?
Bàbá.
Ẹ̀bùn tí ẹlòmíì ó gbà, ǹjẹ́ ẹ mọ̀ pé ó lè mọ̀ ju ₦5,000 Ṣùgbọ́n ẹlòmíì wà tó jẹ́ pé 5,000 tá à ń sọ yẹn gan-an, ọmọ fẹ́ẹ̀ tó bí 500,000 lójú ẹlòmíì.
Ó lè má ju 5,000. Bẹ́ẹ̀ ni.
Now, a kọ́kọ́ gbọ́ròyìn pé èèyàn kan ló kú, ǹgbọ́n wọn lọ́mọ mẹ́ta, nǹkan ní mẹ́rin ní pátápátá. Now, wọ́n ṣẹ̀ wá confirm iye àwọn ọmọ tó kú báyìí, wọ́n ló jẹ́ 35. Ìbéèrè táwọn èèyàn wá ń béèrè káàkiri ni pé ta la lè dá lẹ́bi? Ẹbí ta ni? Olórí Naomi tí wọ́n ló ṣe program yẹn, wọ́n ní kò ṣe mọ́ ṣe káàkiri, ó ti máa ń gbé káàkiri gbogbo àwọn àwọn state tí ó ṣẹ́kù.
Ó wá ní tìbàdàn ló kàn. Kù, bẹ́ẹ̀ ni.
Àsìkò tó dẹ̀ wá síbàdàn yẹn, the only thing tí bàbá kankan sọ, professor ni bàbá yẹn, bàbá yẹn ní the only mistake tí wọ́n ṣe òun ni pé kán tó bẹ̀rẹ̀ program ló yẹ kí àwọn security ti wà on ground.
Ground.
Wọ́n ní ṣùgbọ́n àwọn security tí wọ́n ń retí, alẹ́ ni wọ́n tó dé. Wàhálà ti ṣẹlẹ̀ before 7, torí wọ́n ní program tó fẹ́ ṣe gan ò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ tí stampede táwọn yẹn fi ń tẹra wọn pa yẹn tó fi ṣẹlẹ̀. Àwọn ọlọ́pàá tó yẹ kó control crowd yẹn, wọ́n ní ọwọ́ alẹ́ pátápátá ni wọ́n tó dé. Ìyẹn ni pé gbogbo ìgbà táwọn èèyàn ń tẹra wọn pa yẹn, àwọn ọlọ́pàá ò sí mbẹ̀. So ó dàbí mistake ẹyọ kan táwọn èèyàn fàyọ. Ṣe é mọ̀ pé wọ́n ní téèyàn bá ṣe mistake kan sìn, 30 ọdún ní òmùgọ̀ ẹ̀mí ni. Òmùgọ̀ last year, 30 ọdún ìlú yẹ kó jẹ́. Ẹni tó fẹ́ ṣe program àti mọ̀ pé ó dàbí pé tó bá dìgbà mí o, káwọn èèyàn ò tó dé. Ẹni tó fẹ́ ṣe ètò kan bí aago 5 ìrọ̀lẹ́, ṣé ẹ mọ̀ pé gbogbo aago 9 àárọ̀ ó yẹ káwọn ọlọ́pàá ti wà ń bẹ̀?
Ó yẹ kó ti wà ń bẹ̀.
Kán dẹ̀ ti arrange pé àwọn tó bá ń bọ̀ bá ibi ni kẹ́ ẹ gbà o, àwọn tó bá ń bọ̀ ibi ni kẹ́ ẹ gbà o. Ṣùgbọ́n àwọn èèyàn kan wá ń rò pé láti ààfin ọkọ rẹ̀ tẹ́lẹ̀ tó ti kó kúrò, wọ́n retí pé kí ni nǹkan tí àwọn fẹ́ gbọ́ láti bẹ̀. Wọ́n wá ní ẹni tó bá ń retí kí la fẹ́ sọ, ó di dandan ká sọ̀rọ̀ tó máa gbọ́. Ìròyìn wá jáde, wọ́n ní ààfin Ọọ̀ni ti sọ̀rọ̀ lórí àpèjẹ olórí Naomi níbi tí ọ̀pọ̀lọpọ̀ ọmọdé ti kú nílùú Ìbàdàn. Ààfin Ọọ̀ni Ilé-Ifẹ̀ ti kẹ́dùn pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àjọ Wings tó jẹ́ ti olórí Ọọ̀ni of Ifẹ̀ tẹ́lẹ̀ rí, arábìnrin Naomi Sílẹ̀kùnọlá Ògúnwùsì, lórí àwọn ọmọdé tó pàdánù ẹ̀mí wọn níbi àpèjẹ eléyìí tí arábìnrin náà ṣagbátẹrù ẹ̀ nílùú Ìbàdàn lọ́jọ́rú tó kọjá yìí. Nínú àtẹ̀jáde kan eléyìí tí ẹni tó jẹ́ adarí ètò ìròyìn fún ààfin Ọọ̀ni, Ọ̀túnba Moses Ọláfárẹ́, tó fi síta, ó ní ààfin Ọọ̀ni of Ifẹ̀ Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kẹ́, Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì mọ́ ni, torí kẹta ni ìròyìn kọ́ bẹ̀, mo rò pé ṣe mistake ni. Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì ti sọ pé ọgbẹ́ ọkàn ní ìṣẹ̀lẹ̀ yìí jẹ́ fáwọn náà o. Kábíyèsí wa gbàdúrà wípé kí Elédùà kó tu àwọn òbí àwọn ọmọ tí ó dolóògbé níbi ìṣẹ̀lẹ̀ náà nínú. A tún fi àsìkò yìí kẹ́dùn pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ìṣẹ̀lẹ̀ tó bani lọ́kàn jẹ́ yìí, pàápàá jùlọ ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ náà, Gómìnà Ṣèyí Mákindé, lórí àwọn ìgbésẹ̀ tó gbé nígbà tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Irú ìṣẹ̀lẹ̀ báyìí ó pè fún ìfọwọ́sowọ́pọ̀ àwọn èèyàn láti dáàbò bo àwọn ọmọdé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Lásìkò tí arábìnrin Naomi fi jẹ́ olórí ní Ilé Ifẹ̀, ìyẹn ní ilẹ̀ Oòduà, wọ́n ló fi ìfẹ́ hàn sí àwọn ọmọdé gidi gan ní Ilé Ifẹ̀.
Nípa ṣíṣe àgbékalẹ̀ onírúurú ètò láti ṣèrànlọ́wọ́ fún àwọn èèyàn tí kò rí ọwọ́ họrí láwùjọ, pàápàá jùlọ lásìkò ọdún. Ilẹ̀ Odùduwà wọn ló wá ṣèlérí láti ṣe ìrànlọ́wọ́ lórí akitiyan láti tú àwọn òbí, láti tú wọn sílẹ̀ kúrò nínú ìgbèkùn tí wọ́n wà, àti pé pàápàá jùlọ àwọn tó máa wá tún tù wọ́n nínú látàrí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ sí wọn. Ààfin Ọọ̀ni tó pè fún ọ̀nà láti fòpin sí irú ìṣẹ̀lẹ̀ yìí lọ́jọ́ iwájú nípa títẹ̀lé àwọn àlàkalẹ̀ lórí ètò ààbò fún àwọn ọmọdé láwọn ilé ẹ̀kọ́. Bákan náà ni ààfin Ọọ̀ni tó bu ẹnu àtẹ́ lu àwọn akọ̀ròyìn kan tí wọ́n ń gbéròyìn ẹlẹ́jẹ̀ káàkiri èyí tí kò ṣẹlẹ̀ nípa àpèjẹ náà. Àwọn ìròyìn òfegè tí kò fẹsẹ̀ múlẹ̀ táwọn kan ń gbé kiri nípa ìṣẹ̀lẹ̀ náà, ó tún dákún ìbànújẹ́ àwọn òbí tí wọ́n pàdánù ọmọ wọn níbi ìṣẹ̀lẹ̀ náà o. A rọ gbogbo àwọn akọ̀ròyìn láti ṣe pẹ̀lẹ́ kí wọ́n tó sọ sí orí afẹ́fẹ́, kí wọ́n sì sọ bí ọ̀rọ̀ ṣe rí gan nígbàkúgbà tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀. Ilẹ̀ Odùduwà wá rọ gbogbo èèyàn tí ọ̀rọ̀ náà kàn, látòrí ìjọba tó fi dórí àwọn iléeṣẹ́ ìròyìn àti aráàlú, láti lo àsìkò yìí fún ìkẹ́dùn àwọn tí ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Bákan náà, a rọ arábìnrin Naomi Sílẹ̀kùnọlá àtàwọn míì tí wọ́n jọ ṣe àgbékalẹ̀ ètò yìí wípé kí wọ́n má káàárẹ̀ o láti tún ṣerú ẹ̀ lọ́jọ́ iwájú, kí wọ́n má jẹ́ kí eléyìí dá wọn dúró látàrí ohun tó ṣẹlẹ̀. Wọ́n kàn nílò láti tẹ̀lé àwọn àlàkalẹ̀ lórí ṣíṣe ètò ààbò pẹ̀lú ọ̀pọ̀ èèyàn, àti pé wọ́n tún ní láti lo gbogbo ẹ̀kọ́ tí wọ́n ti kọ́ nínú ìṣẹ̀lẹ̀ yìí láti fi ṣe àtúnṣe nínú eléyìí tó ń bọ̀. Ààfin Ọọ̀ni òun ló sọ àwọn nǹkan tí a kà sílẹ̀ yìí. Ṣùgbọ́n kó tó di pé ìròyìn yẹn jáde, a ti gbọ́ ìròyìn díẹ̀ kan láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ṣé a sọ fún yín tẹ́lẹ̀ pé lánàá la gbọ́ pé èèyàn kan ó kú?
Bẹ́ẹ̀ni.
Ìròyìn kan sọ pé mẹ́ta.
Mẹ́ta.
Ìròyìn kan tó sọ pé mẹ́rin.
Mẹ́rin.
Ìròyìn wá jáde lénìí tó ní pé iléeṣẹ́ ọlọ́pàá ó ti sọ pàtó iye ọmọ tó kú níbi àpèjẹ Naomi Ògúnwùsì nílùú Ìbàdàn. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti sọ pé ọmọdé 25 làwọn kà tó kú níbi ìṣẹ̀lẹ̀ ìkọlura ẹni eléyìí tó wáyé lásìkò àpèjẹ òpin ọdún eléyìí tí olórí Ọọ̀ni of Ifẹ̀ nígbà kan rí Naomi Ògúnwùsì ṣe nílùú Ìbàdàn. Bákan náà ni ọmọdé mẹ́fà sì wà ní ilé ìwòsàn nítorí wọ́n farapa gan-an ni, wọ́n farapa gan-an o. Ọjọ́rú ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2024 yìí ní ìṣẹ̀lẹ̀ náà wáyé. Nínú àtẹ̀jáde kan eléyìí tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Òsínfẹ̀sọ Adéwálé fi síta ní ọ̀sán ọjọ́bọ̀, ó ní àwọn tó ti mú ẹni tó ṣe onígbọ̀wọ́ ètò náà sòdí, ìyẹn wòlíì Naomi Sílẹ̀kùnọlá. Lára àwọn tí agbẹnusọ ọlọ́pàá sọ pé àwọn ti mú òun ní Fasasi Abdullahi tó jẹ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ Islamic High School, Genesis Christopher, Tanimọ̀wò Maruf, Anisọlọ́jà Ọlábọ̀dé, Ìdòwú Ibrahim àti Abiola Olúwatìmílẹ́yìn. SP Òsínfẹ̀sọ sọ pé àwọn ti gbé ìwádìí dìde lórí ìṣẹ̀lẹ̀ náà láti ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó mójútó ìwà ọ̀daràn lọ́wọ́ fún ìwádìí tó yẹ. Iléeṣẹ́ ọlọ́pàá sọ pé ìdájọ́ tó yẹ òun náà ni yóò wáyé o lórí ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ló ní kí àwọn ará àdúgbò eléyìí tí ilé ẹ̀kọ́ tí ọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀ yìí kí wọ́n lọ fi ọkàn wọn balẹ̀ o, pàápàá jùlọ bí wọ́n ṣe máa rí àwọn ọlọ́pàá tó ń lọ tó ń bọ̀ ní agbègbè náà láti dènà kí àwọn jàǹdùkú kán mọ́ gba àkóso ọ̀rọ̀ náà. Ìròyìn pọ̀ gan-an eléyìí tá a ti rí gbámú. Lára àwọn ìròyìn tá a ti rí kà tẹ́lẹ̀ náà níbi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ti sọ pé àwọn tó ṣe ètò àpèjẹ ọdún tí àwọn ọmọdé ti kú nìbàdàn wọ́n ti wà ní àhámọ́ ọlọ́pàá. Ìbéèrè ni pé ta ni ká bú? Ṣé gómìnà ìpínlẹ̀ ni? Arábìnrin Naomi tó ṣàgbékalẹ̀ ètò yìí ni? Àwọn ọmọdé tó ń wá tí wọ́n fẹ́ jẹ wábẹ̀ ni àbáwọn òbí wọn tó kó wọn wá? DJ Babs J.
Bàbá.
Ọ̀rọ̀ rẹ o.
Alhaji, ẹ káàbọ̀. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé ó ń báyàn nínú jẹ́. Ìdí tí mo fi ń báyàn nínú jẹ́ ni wípé wọ́n fi bí ìgbà téèyàn fẹ́ fi ibi sú olóore ló ń rí lójú tèmi. Lóòótọ́ lóòótọ́ ní tilẹ̀ ń tọ́ lọ́hùn, organizing yẹn poor, àwọn tó organize yẹn ó poor. Alhaji, ká sọ tòótọ́, ṣóòótọ́ dé báyìí, Alhaji?
Pé ká sọ.
Sẹ́ni ká sọ. Organizing yẹn poor. Organizing yẹn ò tún wá poor náà bí ó ṣe pé àwọn tí wọ́n wá síbẹ̀ nígbà tí wọ́n náwọn fẹ́ déédéé éèjì kan sí éèjì kan, táwa rẹ́ àwọn tó ju éèjì yẹn gan lọ́tọ́ wá, káàtì ẹ̀ sọ pé ẹ mú wọn lọ́wọ́ dání, à ó dà ẹ ṣe ní tùbí nùbí. Ó dàbí example tí mo filẹ̀ ní lánàá tá à ń gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò náà nẹ̀. À ń ṣe ẹran sábà sọ pé ẹran, àwọn ẹranko sọ́tún ní làákàyè jáwé èèyàn lọ ni. Tí wọ́n bá da oúnjẹ ń sìn, kálukú máa dúró síbi tó wà, wọ́n máa dúró dáadáa, wọ́n máa dúró déédéé, wọ́n á dẹ̀ jẹ ní tó fẹ́ jẹ. Ó ṣe wá jáwé èèyàn láàlè well organized, àfi tí wọ́n bá kópa tiẹ̀, tí wọ́n bá kún kòbókò, tó bẹ̀rẹ̀ sí ní dà wá ní dà ẹranko. Àwọn ọ̀yà arúgbó tó wá bẹ̀, ṣé wọ́n fìwé pè wọ́n? Ṣé bó yẹ kẹ́ ẹ mú àwọn ọmọ yín débẹ̀ kẹ́yìn kúrò ní orí ìlà, ẹ̀yin fúnra yín lẹ wá lọ bẹ̀. Ọmọdé lọ ni wọ́n ṣe nǹkan fún.
Àgbàlagbà ló ń lọ.
Àgbàlagbà ló ń yọjú lórí èlò.
Lórí èlò. Ìbéèrè yẹn gangan nìyẹn.
Ẹ wá ń fi egungun, ẹ ń fi egungun àgbàlagbà, ẹ tún fi ń tẹ ọmọdé mọ́lẹ̀.
Ah, ó burú jáì.
Ó burú. Ní tilẹ̀ ń tọ́lọ́hún, organizing yẹn poor.
Látàrí security.
Látàrí security, ẹ lè sọ fún mi pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ mọ bí gbòòrò ṣe rí. Àwọn tí wọ́n organize ẹ̀ Àwọn tí wọ́n organize yẹn, ó yẹ kí ọlọ́pàá ti wà ń bẹ̀ láti àárọ̀.
Ara ń ka àwọn èèyàn.
Èèyàn tó ń bọ̀ ń ṣèyàn lásán.
Olórí ni.
Olórí ní.
Wọ́n á wo torúkọ ọkọ ẹ̀ mọ́ lára.
Bẹ́ẹ̀ ni. Ẹ wá ní nígbà tó fẹ́ ṣe nǹkan láago 5 sáago 6, tẹ wá ní àwọn ọlọ́pàá ń débẹ̀ láago 7.
8 alẹ́.
8 alẹ́. Kí ló tún kù tó ń bọ̀ àṣe? Gbogbo nǹkan wá Nàìjíríà ṣe wá púpọ̀ tó jẹ́ pé àwa well organized. Kí ló ń bọ̀ àṣe láago 8 alẹ́ ní Nàìjíríà? Tèmi àti yín mọ̀ pé mi ì lè rìn lálẹ́, kí lẹ̀ ń bọ̀ wá ṣe láago 8 alẹ́? Ṣé party alẹ́ lọ́ pè ní? Wọn ò pe party náà. Ta ló yẹ kó ti wà ń bẹ̀ bí aago 10 sáago pátápátá ẹ̀, ó pẹ́ ju aago 12. Àmọ́ ẹ̀ ń bọ̀ láago 8, kí lẹ̀ ń bọ̀ wá ṣe? So definitely wọn ò tiẹ̀ ti bẹ̀rẹ̀ program yẹn gan tí stampede ti wà.
Wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀.
Kí wá àwọn tó organize yẹn, ẹ yìí máa nídìí pé kó fi léde time tí wọ́n sọ fáwọn ọlọ́pàá gangan pé kó wọlé, tó fi wá jẹ́ pé ọlọ́pàá ń bọ̀ láago 7 sáago 8 alẹ́. Sálẹ̀ lọ sọ wípé àwọn ń bọ̀ wá pin ni. Then èmi ò blame pé olórí Naomi wọ́n ṣe ṣe.
Torí àwọn èèyàn béèrè pé ṣá máa ń ṣoore dáràn ni.
A kì í ṣoore dáràn.
Ṣe báwọn fẹ́ wá pín nǹkan fọmọdé ni.
Wọ́n fẹ́ wá pín nǹkan ni. Àwọn tí wọ́n wà in charge of organization rí, olórí na wọ́n kàn mú olórí Naomi ni pé bóyá nítorí pé àwọn ni wọ́n ṣe kòǹkárí gbogbo ẹ̀, pé gbogbo èèyàn tó sponsor, but àwọn tó organize gangan ni wọ́n ní ẹjọ́ jẹ́, kì í ṣe ẹni tó sponsor program yẹn.
Ẹni tó bẹ́ẹ̀ Àti ẹ̀gbọ́n náà organize because àwọn náà wà ń bẹ̀, àwọn náà sọ ẹ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí.
Alhaji.
Àwọn lóde ẹ̀kan provide security làwọn èèyàn ń sọ.
Sọ bẹ́ẹ̀ ni.
But tí tó wá lọ ń ba èmi lẹ́rù ni pé tẹ́ ẹ bá wá lọ tú ọ̀rọ̀ yẹn désàlẹ̀ o, àwa mọ̀ bóyá àwọn ọlọ́pàá ló pẹ́ dé fúnra wọn ni o.
Lọ́pẹ́ dé fúnra Tí mo mọ̀rọ̀ lọ gangan náà nìyẹn pé àwọn
Àbọ̀ ọ̀nà fún ọ láago 8, àbọ̀ ọ̀nà ní ká máa bọ̀ láago 8 alẹ́.
Ẹ̀hẹ́, ibẹ̀ yẹn gangan ni mo fẹ́ mú ọ̀rọ̀ lọ gangan. Ní tí mò ń sọ gangan náà nìyẹn pé àwọn tí wọ́n organize yẹn ló yẹ kó jẹ́ káwọn náà fìwé léde pé àwọn ti pe ọlọ́pàá pé kó dé ní tó déédéé aago báyìí.
Kán fago yẹn sí i.
Bẹ́ẹ̀ ni.
Pé sò tó bá wá fago 8 sí i pé àníkàndé láago 8, ó mi pọ̀ náà jẹ̀bi.
Àwọn ló jẹ̀bi.
Organizer ló jẹ̀bi, ṣùgbọ́n tó wá pé aago 6 la fún wọn kan ti dé o, àbí 5 o.
5 o, pé n ta fẹ́ ṣe bíi 2 hours something ni o, kákàn fi sáré pín gbogbo n ta fẹ́ ṣe yìí.
Ká múnú àwọn ọmọ ìdùn.
Ká múnú àwọn ìwọ̀n ìdùn ni o. Ẹ̀hẹ́n, pé wọ́n yá wọ́n wá lọ arrest lóòótọ́ náà, wọn ò jẹ̀bi pé wọ́n lọ arrest wọn náà pé kò lábẹ́ bó tilẹ̀ wù kó rí.
Ẹ̀mí ló sọnù.
Ẹ̀mí ló sọnù. Bóyá jàre o, bóyá jẹ̀bi, wọn àti ẹ̀wọ́ kọ́ gbá everybody má tì mọ́lẹ̀. Àmọ́ Aláàjì, nǹkan kan ni mo fẹ́ yọ jáde nínú kínní. Torí ibi tá a bá ti ń sọ ọ̀rọ̀ yìí náà ni ọpọlọ ti máa ń jáde, tá a dẹ̀ máa ń dára wa lẹ́kọ̀ọ́. So Aláàjì, wọ́n lè mú ọlọ́pàá mọ ohun tó yẹ kó ṣe lórí ọ̀rọ̀ eléyìí, wọ́n dẹ̀ lè múra kankan lórí ọ̀rọ̀ eléyìí. Aláàjì, wọ́n lè múra kankan kó lọ arrest lórí ọ̀rọ̀ eléyìí tó ṣẹlẹ̀ yìí, àmọ́ wọ́n ò rí ojútùú ọ̀rọ̀
Mohbad.
October Mohbad ti ẹ̀kọ́ èyí tó ṣẹlẹ̀ Lekki toll booth.
Ok, EndSARS.
So wọ́n lè rí dèdè nọ́mbà èèyàn tó kú within how many days?
Just less than 2 days gan.
Less than 2 days, but wọ́n ò rí èèyàn kankan tó kú ní Lekki toll booth. Alhaji, wọ́n lè rí nọ́mbà pé nọ́mbà 35, èèyàn 35 ló kú, Bọ̀dé ní ìta ń sọ yìí, wọ́n ò rí dèédé nọ́mbà èèyàn tó kú ní Lekki toll booth. Definitely, wọ́n fi ń sọ fún wa wípé iṣẹ́ táwọn bá fẹ́ ṣe làwọn máa ṣe, èyí tí ò bá mú àwọn káwọn ṣe, àwọn ò ní ṣe. Kí wọ́n lè lọ arrest wọn fún? Ẹ̀yin tó jẹ́ wípé ẹ lè ẹ wọ́n invite yín síbì kan, ẹ̀ débẹ̀ láago 8, ṣé party alẹ́ lọ pè? Sáwọn ọmọ ọlọ́mọ ò ní lọlé láago 8 alẹ́? So definitely, àwọn gan dúró pé kí nǹkan ṣẹlẹ̀ kan tó yọjú ni.
Ìṣẹ̀lẹ̀ ó bani lọ́kàn jẹ́ gan.
Sáwọn tí wọ́n organize yẹn, ṣé ibi tí màá ṣẹ́rí, màá tún padà sórí ọ̀rọ̀ yẹn pé ṣé wọ́n invite àwọn tí wọ́n máa put àwọn èèyàn into order? Wọn ò dẹ̀ invite àwọn ọlọ́pàá pé kó wá help àwọn, kó fún àwọn ní helping hand ni.
Ẹ tiẹ̀ mọ̀ nǹkan àwọn tó tiẹ̀ máa put àwọn èèyàn pé ẹ̀dùn bí ẹ̀dùn, àwọn máa wà ń bẹ̀, ṣùgbọ́n apá àwọn ò ní ká èrò mọ́. Àwọn agbófinró tó yẹ kó wà nínú compound.
tó yẹ kó wà nínú compound.
Ibẹ̀ yẹn gan ni.
Àmọ́ tó bá jẹ́ wípé kó máa sin àwọn ọmọ ọ̀tá káàkiri, kó máa ṣe bó kó máa sin àwọn tí wọ́n. Oh, Alájì yẹn ti ní káyé máa pè àwọn èdè kan.
Tí mo rò ní pé ká mọ̀ pé kọ́ máa di pé a máa ṣe nǹkan pé.
At the end of the day, ẹ rí wọn, àwọn ọlọ́mọ kọ́ ní pé èèyàn kan alágbára kan ó ń bọ̀ ní bẹ̀rẹ̀ láago 7 alẹ́, 7 p.m. Ẹ ti máa rí ọlọ́pàá as at 8, 7 a.m. tó ti máa patrol ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n á ti débẹ̀ tipẹ́.
Wọ́n á ti débẹ̀ tipẹ́. Lọ́dọ̀ tèmi o, Alhaji, normal pé wọ́n arrest àwọn organizer, wọ́n arrest Queen
Naomi.
Naomi o, ó normal, ó necessary, but kò sí nǹkan tó lè fi Queen Naomi ṣe lọ́dọ̀ tèmi.
A máa ṣe pé ààrẹ sí fífìyà jẹ náà ni ebi kẹ̀kẹ́ pè é pé ẹ dákun bó ló Tọrọ náà mọ bó tàn ṣe tó.
Kí báwo ló ṣe ṣẹlẹ̀? Èmi dẹ̀ máa rọ Queen Naomi pé kó jọ nítorí tọlọ́hun, kọ́kọ́ ọgbọ́n nínú èyí tó ti ṣẹlẹ̀ yìí.
Ẹ rí i pé nínú press release tí wọ́n release láti Palace of Ọọ̀ni of Ifẹ̀ náà, ibi tán náà parí gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn sí ni pé eléyìí tó ṣẹlẹ̀ yìí, Wọ́n gbọ́dọ̀ kọ́gbọ́n bẹ̀.
ó ti kọ́ àwọn lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, kó jọ nítorí tọlọ́hun, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe. Ẹ má jẹ́ ká purọ́ tanra wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe.
Wọ́n sọ Ọ̀nà máa ń gbé káàkiri.
Wọ́n máa ń gbé káàkiri náà, àdẹ̀gbọ́rù nǹkan báyìí rí.
Káàkiri.
Àmọ́ in tó ṣẹlẹ̀ yìí ti jẹ́ ká mọ̀ wípé ebi ń bẹ nínú ìlú yìí. A máa wá rọ àwọn alágbára, àwọn èèyàn mẹ̀sọ̀, àwọn èèyàn tó jẹ́ wípé àwọn náà Wọ́n tó gbangba sùn lọ́yẹ́, wọ́n lè pe àpèjẹ yìí, irú àpèjẹ yìí, káwọn náà kọ́ learn, kọ́ jọ nítorí tọ́lọ́n, kọ́ relieve so many people. Kélé má fa ìrẹ̀wẹ̀sì. Ọgbọ́n ni kọ́kọ́ ń bẹ̀ pé tá a bá ti fẹ́ lọ o, a máa organize something better nírú time báyìí, torí wípé ebi ń bẹ nínú ìlú. Dẹ́ńkọ́ jọ tó bá ṣe ń ṣe, kó máa jẹ́ káwọn èèyàn, táwọn èèyàn bá ṣe ń dé, kó máa wò bóyá àwọn èèyàn tí àwọn nídìí gangan ló wà ń bẹ̀. Ẹni bá bọ́mọ wá, ẹgbọ́mọ lọ́wọ́ ẹ̀kẹ́, lọ fọmọ sórí seat, kẹ́ni kọ́ get out, kọ́ lọ dúró dọmọ wọn.
Bó sì jẹ́ pé abẹ́ igi lẹ bá kó àga sí fáwọn.
Bẹ́ẹ̀ ni.
Abẹ́ igi tó wà lọ́hùn yẹn, ó bẹ̀ lọ́dọ̀ ti yín o.
Lọ́dọ̀ tí yẹn dúró bẹ́ẹ̀. Gbogbo àwọn kíní ní kọ́ put measure sí kírú ẹ̀ má bàa ṣẹlẹ̀ mọ́, torí kò sí lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ibi tí wọ́n bá ti wà well organized ná, irú nǹkan báyìí máa ṣẹlẹ̀.
Bí nǹkan ṣe máa ń rí nìyẹn náà, bí nǹkan ṣe máa bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn.
Ordinary campaign gan, campaign stampede wà pé ká jáde ká lọ yẹ́yàn sí, ó wà tí wọ́n bá wà, tí wọ́n bá organize yẹ dáadáa. A máa wá rọ àwọn èèyàn ṣẹ́rí, àwọn èèyàn tó jẹ́ wípé tí wọ́n bá pè yín síbì kan, ẹ má máa lọ bẹ̀. A máa rọ̀ wọ́n torí most of àwọn èèyàn tí category wọn ti ju n tí wọ́n là lẹ̀ lọ ló pọ̀ jù. Lóòótọ́ ebi ń bẹ ń lù lóòótọ́.
Àmọ̀ yẹn pé bí wà lù, àmọ̀ yẹn. No doubt.
Àmọ́ ṣé tẹ́ wá lọ fà á yìí, ṣó dáa?
Ọmọ 35, ah.
Definitely, ọmọ kékeré ò ṣá lè gorí ọmọ kékeré.
Ṣé ti rí ní tá à ń sọ nìyẹn.
Ibi tí mo mọ̀rọ̀ lọ lórí àwọn yẹn nìyẹn o. Àgbàlagbà ló gun orí àwọn ọmọ yìí.
Ló ṣe ń tẹ̀ wọ́n mọ́lẹ̀ pínpín.
Lọ ṣe tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni.
Ah.
Ọmọ kékeré tó bá ṣubú lórí ara wọn, wọn á gbéra wọn dìde.
Ẹ imagine o, kódà kò jẹ́ pé wọ́n fẹ́ gbé báàgì àpò ráìsì ńlá kan fún yàn, kò tó torí ní téèyàn fi ló ń parẹ́ báyìí.
Parẹ́ dànù.
Ṣùgbọ́n níbi tébi ń pa àwọn èèyàn dé, tí wọ́n bá sọ pé a fẹ́ pín bisikíìtì,
Bẹ́ẹ̀ ni. Àwọn àgbàlagbà tún yọjú.
Èrò kún bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ ni bisikíìtì tẹ pé lẹ́yìn kankan mú mi sí lẹ́ẹ̀kan.
Mo gun bisikíìtì kọ́ lọ́ fẹ́ ta ẹ yí pé sweet àárá àgbàlagbà tó tún fẹ́ lọ gba sweet.
Súwìtì ọmọdé.
Sweet ọmọdé. Àwọn organizer yẹn ni màá tún wò pé àárín yẹn ni màá tún wò pé nígbà tẹ́ ti rí pé éèjì àwọn kan ti ju kinní lọ, ẹ wọn ò ṣe try láti put measures in pé ẹ̀yin àgbàlagbà yẹn á pè yín.
Ẹ̀yin kọ́ ló wà fún.
Ẹ̀yin kọ́ ló wà fún, ọmọdé la pè. Ẹni bímọ márùn, ẹni bímọ mẹ́fà, ẹ gbọ́ ọmọ yín, ẹ kọ́ àwọn ọmọ yín lẹ̀, ẹ train àwọn ọmọ yín in a way pé kọ́ tó bá ti fẹ́ lọ gba nǹkan yìí ní orderly manner. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan, ẹ ní àwọn kan wà tó jẹ́ wípé wọn ò kọ́ gan wọn, ẹ̀yìn àwọn gan ò kọ́ra wọn láti ìgbà tó wà ní kékeré.
Ìyẹn làwọn arúgbó tó jẹ́ pé tán bá ń pe ọmọdé, ẹ̀ tún mọ rí wọn, àwọn àyà arúgbó mò ń sọ Wọn wá mọ rìn keje, ẹ wàá rò pé ah, àwọn ọmọ tí màmá ìbí ń kọ ebi, ọmọ tó bá gbádùn ni ó tọ́jú ìyá.
Àwọn ìyá arúgbó. Ló máa tọ́jú ìyá.
Ni mo fi sọ pé Ọlọ́run ló mọ bí ìyá yẹn ṣe tọ́ ọmọ tó fi di pé ọmọ mi
Ìgbé àfẹwé.
Ó ti bá tiẹ̀ lọ.
Ó ti bá tiẹ̀ lọ.
Lóòótọ́ náà máa ń sọ pé ọmọ tí ó bá níyà, kò sí nǹkan tí ìyá ẹ̀ lè ṣe fún un.
Bẹ́ẹ̀ ni.
O gbọ́dọ̀ bí ò tiẹ̀ jówó oúnjẹ lọ.
Bí ó tiẹ̀ jówó oúnjẹ, á máa send.
O gbọ́dọ̀ mi ṣùgbọ́n ok, bí ò bá tiẹ̀ jówó oúnjẹ lọ o, jẹ́ máa send sí ìyá ẹ̀. But àwọn ìyá yẹn, lásìkò tí ẹ bá wà lọ́lọ́mọge, wọ́n mọ rèdí káàkiri. Ṣó ti yé yín? Mo ti rí ìyá mi tẹ pé wọ́n ní wọ́n máa da ọmọ sílẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ọkùnrin ni wọ́n bá lọ. Ṣé ẹ̀gbẹ́ ní gbogbo ìgbà yẹn, àwọn náà wọ́n sì láwọn ìkébè, wọ́n ní hips tí wọ́n fi ń tajà káàkiri gbà yẹn.
Tọ́ba ń bá wọn sọ. Alájí.
Nígbà ojú bá wá hun jọ.
Tó bá wà ń jọ o, tí powder ò lè gbé dúró mọ́, tí powder ti ń jọ sìmẹ́ǹtì lójú wọn.
Ẹ̀ẹ́dẹ̀ ráwọn ìyá kan, irú ẹ̀ làwọn ìyá wa ní QH Radio yìí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí wọ́n ń ṣe abiyamọ fún ọmọ fún ọmọ tí wọ́n mọ̀ rí.
Bẹ́ẹ̀ ni. Ọmọ ọlọ́mọ ẹ sọ.
Ẹ wá wo bọ́mọ tí ẹ ṣe máa rí. Ok, èèyàn tó dúró tó ń ṣe abiyamọ fún ọmọ tí ò mọ̀ rí, Ẹ wá wo báwo ló ṣe máa ṣe ọmọ títì ẹ.
Tí ò mọ̀ rí.
Ẹ ra àwọn ìyá mi, àánú àṣeyín pé irú ìyá yìí, kí náà wá ṣe ń bì. Ẹ máa bọ̀rọ̀ yín wọ̀ díje bá.
Alájì, àwọn ìyá yìí tẹ́ sọ̀rọ̀ wọn yìí, ẹ ìṣẹ́rí, ó dìgbà tí a bá mú nǹkan kan kúrò nínú ọ̀rọ̀ wa Nàìjíríà.
Káwọn kankan tó tún wá kó tún wá in place. Kí dẹ̀ làwọn nǹkan yẹn? Òun ni wípé lóòótọ́ a ní pé ká má bọ̀wọ̀ fágbà o, a máa bọ̀wọ̀ fágbà o, bọ̀ àwọn àgbà kan wà tó yẹ pé a máa jẹ́ kó mọ̀ wípé intẹ́ ń ṣe ò dáa.
Téèyàn gbọ́dọ̀ jẹ́ kán mọ̀.
Téèyàn máa jẹ́ kó mọ̀, because sẹ́rírù irú àwọn àgbàlagbà bẹ́ẹ̀ yẹn, sẹ́wọ̀n pé tó bá yọjú, èèyàn máa wò pé, ah, èmi náà fẹ́ dàgbà tó mi ní lóòótọ́ ní tó dẹ̀ ń ṣe wrong.
Ẹ̀yin tẹ́ ti wà lórí rédíò tá a bá ti kí yín, ẹjọ́ ẹ dákun, ẹ fi ọwọ́ hàn, ẹ fojú hàn lé o. Ẹ̀yin wo lẹ ti wà rédíò tá a ti kí o?
Ní tó dẹ̀ ń ṣe ó wrong.
Ká sáré kí yín o.
Ní tó ṣe yẹn ó wrong, but torí pé ẹ mi ò fẹ́ rí wọn fín, mi ò fẹ́ rágbà fín, mi ò fẹ́ ṣe kinní kan, wọ́n ti wá fi kinní yẹn kó wa lómi ọbẹ̀ jù. Màmá, ẹ̀yin kọ́ la pè. Tó bá dìgbà tá a bá nídìí yín, à pè yín, ẹ padà sílé.
Ẹ wá máa lọ lé.
Ẹ wá máa lọ lé. Mi ò rò bóyá eléyìí bóyá ó fa kinní ń bẹ̀ bọ̀, kálukú náà fẹ́ forí ara ẹ̀ pamọ́ gẹ́gẹ́ bí a ṣe ń sọ, torí àmọ́ èyí tó jẹ́, torí tá a bá ṣe ń dàgbà lọ ní àwọn arúgbó àjẹ́ ni wọ́n. Ẹ kọ́nà ṣàánú wa.
Àtàrúgbó tí ì ṣàjẹ́.
Àtàrúgbó tí ò èwo làwọn mọ̀ tó wá jàjẹ́ inú wọn.
àti tó jẹ́ ẹlòmíín bẹ́ẹ̀ tẹ́ pé Ẹ wo yé mi.
Torí nísìn ṣe mọ̀ pé in tí most of àwọn young guy tí àwa ọ̀dọ́ tá à ń wò ni pé tá a bá tún ní ká tún correct wọ́n sìn, ẹ bá tún da lẹ́sìn wọn á tún mọ́rọ̀ wa lọ meeting. Ẹ wọ́n ọ̀dẹ̀ ní mọ̀ pé n tó tọ́ la ní kọ́ ṣe, wọ́n lè lọ fẹjọ́ wa sùn bì kan.
Ẹlòmíín bẹ́ẹ̀ tẹ́ pé tí ọba ló lọ yóò láwọn àjẹ́ ní í ṣe, kò sì mọ̀ pé iṣẹ́ lóògùn ṣẹ́.
Múra síṣẹ́, ọ̀rẹ́ mi.
Kò sí tọ́ka àwọn mọ̀mọ́ lórí tó ń sọ yẹn, ìwọ ni kó o wáṣẹ́ tó ṣe.
Bẹ́ẹ̀ni, so I need láti put àwọn nǹkan kan into measures pé tó bá ti rí pé àwọn ọ̀yà ló ń yọjú ńgbà tó jẹ́ pé àwọn ọmọ ẹ máa jẹ́ fi wọ́n nìyẹn sí pé ẹ jọ nítorí tọ́lọ́hún, I respect ẹ̀yin màmá, ẹ padà sílé.
Akí Mr Bello Muritala láti Tẹ̀mà ní bíbá yìí, adèkí ọmọ jagun láti Libya, lára àwọn tó ti yọjú sí wa lórí ètò. Ẹ̀yin tẹ́ bá ń bẹ lórí ètò tá a bá tí kì í yẹn, ẹ̀jọ́ ẹ bá wa farahàn lé o.
Ẹ padà sílé, kẹjẹ́ ká mọ̀ wípé àwọn ọmọdé ni à ń ṣe nǹkan fún.
Lápè. Lóòótọ́ ọ̀pọ̀ la pè, ṣùgbọ́n ọmọdé gangan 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 gangan
Kì í ṣe bí àwọn ọmọdé gangan ni a pè.
A sì máa ṣe tẹ̀yìn àgbàlagbà náà tó bá yá.
That is it.
Á pè yín tó bá dìgbà yẹn.
Àwa tún lè sọ sẹ́rí ibi tí mistake kan náà tún ti wà tó tún sọ sí mi lọ́kàn sí ni pé àmọ́ bóyá àwọn tó ṣèkéde gan ló ṣe mistake ìkéde yẹn.
Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, bàbá àdínní QH Radio, káàbọ̀ sórí ètò.
Bàbá àdínì. Alájì, bóyá àwọn tí wọ́n fi Ìkéde síta gan ló tún wá ṣe mistake ń pé ẹ gbogbo ẹni tó kù díẹ̀ káàtó fún.
ìkéde síta. Ó tiẹ̀ dàbí èpè nínú ìkéde yẹn ní tí wọ́n ní wọ́n sọ ni pé àwọn ọmọdé, kódà wọ́n sì tó fi ọdún sí gan nínú ìkéde yẹn pé àwọn ọmọdé tá à ń sọ
Nínú ìkéde kí wá ló wà ń bẹ̀ ń pé kọ́ ẹ bọ́ ṣe ń dé, kọ́ máa sọ fún wọn wípé kọ́ máa fi àwọn ọmọdé yẹn lẹ̀ káwọn àgbàlagbà sún sẹ́yìn. Ibẹ̀ yẹn lèmi máa ti blame àwọn tó organize. Mi ò blame queen o, àwọn tí wọ́n wà ń bẹ̀, because àwọn kan ṣáà ló máa darí tàwọn security ọ̀tọ̀, ẹjọ́ tàwọn yẹn tọ́lọ́ndé láago 8 alẹ́, ẹjọ́ tiwọn ọ̀tọ̀, but àwọn kan ṣáà ló máa wà ń bẹ̀ pé tọ́ máa darí pé ok, ibi ni ẹ jókòó sí, ibi ni kẹ wà. Àwọn yẹn ló yẹ kó ti ṣe àwọn arrangement, kó ti ṣe sorting yẹn jáde pé ok, ẹ̀yin àgbàlagbà á pè yín, ẹ fi àwọn ọmọ yẹn lẹ̀ kó máa lọ sọ́ọ̀kan bẹ̀ yẹn. Tó bá dẹ̀ ti ń di the next time tó fẹ́ organize irú nǹkan báyìí, ibi tó ti fẹ́ ṣe gan, kó make sure pé space wà rẹpẹtẹ, kó make sure pé space ńlá wà. Ẹ wo irú ìgbà tó máa ń ṣe Children's Day yẹn. Ẹ wo irú ìgbà tó máa ń ṣe Children's Day yẹn tí kálukú nìbàdàn bẹ́ẹ̀ náà ni àwọn Fresh FM á ṣe tiwọn, Àgídìgbò á ṣe tiẹ̀, Splash FM á ṣe tiẹ̀. Ẹ dẹ̀ wo irú àwọn ibi tí wọ́n ti ń ṣe open field ńlá. Ó ṣe wá jẹ́rú nǹkan báyìí tẹ́ mọ̀ pé àwọn èèyàn máa jáde, àsìkò ọdún la wà yìí, ẹ wá lọ ṣe níbi kékeré.
Ibẹ̀ tí ẹ̀ tóbi, ẹ rí i pé inú school náà pé Islamic high school ni.
But lọ́dọ̀ tèmi, Ètò ààbò yẹn ṣe rí mo understand still.
Ètò ààbò yẹn ni. Bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ọ̀rọ̀ kan bẹ tó dẹ̀ pé ó yẹ kán gbégbèsè lórí ẹ̀. Ńlọrọ̀ tẹ́ ẹ sọ pé àwọn tó ní nǹkan tó organize, wọ́n gbọ́dọ̀ padà fi síta pé ọwọ́ ta ni fault ti wá.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́yìn lẹ fọlọ́pàá ní aago ọwọ́ alẹ́ ni àbọ̀lọ́pàá ló pẹ́ dé? Point tẹ́ ẹ sọ yẹn, ó ṣe pàtàkì.
Ló pẹ́ dé. Bẹ́ẹ̀ ni.
Organizer gbọ́dọ̀ padà address.
Wọ́n gbọ́dọ̀ address ẹ̀ ká lè mọ bí tá a máa mójútó ń pé ẹ̀yìn àwọn ọlọ́pàá ni wọ́n jẹ̀bi o, àwọn security tá a pè báyìí kàṣà báyìí káwòdì lórí ẹ̀. Alájì, ẹ̀mí 35 years, àwọn kéékèèké 35.
Ọ̀rọ̀ ńlá ni. Àwọn ìyá wọn wá padà mọ́ kábàámọ̀ sí i pé ṣé torí 5,000?
5,000.
Torí nítorí fẹ́ fún wọn ò lè jù bẹ́ẹ̀ yẹn lọ. Wọ́n lè fọ́ ní bisikíìtì páàkì méjì.
Ẹ àpò ráìsì díẹ̀.
Àyẹ̀rọ àpò ráìsì kọ, wọ́n fi dìríkà àbí kóńgò.
Ẹ òun náà ní ìnira ẹ ráìsì tí ẹ mú fẹ́ sọ kí.
Ẹ wọ́n á kàn bu díẹ̀ kò ń sàpò. Wọ́n kàn bu díẹ̀, wọ́n kàn
Pọ́ṣọ̀nà ìwọ̀n ẹ bẹ́ẹ̀ ni.
Wọ́n lè jẹ́ fúnjọ́ 3.
Meanwhile, ẹni tó dẹ̀ ṣe náà, òun náà kọ̀ ṣe pé kó nǹkan fi rẹ̀
Ṣé ẹ mọ̀ pé ẹni tó ṣe yẹn, òun ti try.
Òun ti try.
Ẹ̀yin fans wa, ẹ má gbàgbé o, charity foundation wa tí a sọ fún yín pé lára àwọn ètò tá a fẹ́ ṣe Nàìjíríà, a fẹ́ target àwọn arúgbó 50 láti lè mú inú wọn dùn. Ibi tá a ti fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Fún àwọn tó bá pọ́n ní interest, ẹ jọ̀ọ́ kẹ́ jẹ́ ká mọ̀ tẹ́ bá ní interest láti support charity program wa. Mo rántí, ẹ wo nǹkan tí màá yìí ṣe, kí ló kọ máà tó ń produce àwọn ní hip hop yìí tó fún Very Dark Man 100 million?
Don Jazzy.
Don Jazzy. Ṣe ń pé irú àfojúsùn Don Jazzy yẹn láti support charity program VDM, ó mọ̀ pé òun lówó lọ́wọ́, ó gbé fún ó yá lò ó. Bẹ́ẹ̀ la ṣe sọ pé tá a bá rí ẹnikẹ́ni tó kàn rò pé àwọn ìyá arúgbó bọ́mọ wọn bá tiẹ̀ tọ́jú wọn, àwa fẹ́ handle bí ìyá arúgbó bíi 50 tá a dẹ̀ kà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Kò pọn dandan kárí wọn ní state kan, kò dẹ̀ pọn dandan kó jẹ́ area kan. Arúgbó 50 láti jẹ́ pé ká ṣe tó tó fún wọn.
Ká ṣe tó tọ́ fún wọn.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀, díje bàbá.
Alhaji, èèyàn ọmọ kéékèèké 35.
Ah, ó pọ̀ o.
Ó pọ̀. Ẹbí 35 ló wà nínú ìpayín kéke báyìí.
Akí Mrs Ìyábọ̀dé káàbọ̀ láti Manchester, adẹ̀kí great grandma pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ìpayín kéke yẹn dẹ̀kẹ̀ rí, Alhaji, kò lè tán lára wọn ní títí bẹ́ẹ̀ láwọn máa fi kún fún.
Kódà bí fìdí láwọn tó fọ́n tán gan-an, kìíní yà sí tó wà ń bẹ̀.
Gbogbo ọdún tó bá ti ń dé ń sìn lọ́mọ máa rántí pé ọmọ àwọn kú.
Ah, wọ́n á máa rántí o, wọ́n á máa rántí o.
Gbogbo December àbí gbogbo gbà tí wọ́n bá ti pè ń pé ẹ wá jẹ sàárà.
Ẹ kò gbọ́n tó pẹ̀lú mi lálẹ́ yìí tó ń sáré bọ̀ nìyẹn, ẹlòmíì tó ní ah, inú sàárà làwọn pàdánù ọmọ àwọn sí Because ah, kí ni nǹkan tó fẹ́ fún wọn gan olówó kéékèèké àìwò kan o.
lọ́kàn wọn máa làgàdà ń pé làwọn pàdánù ọmọ.
Ẹja délé ṣe Renix Reshape. Ẹ̀yìn yẹn wa, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tó wáyé pé ẹ bá ní BP àbẹ́yìn tẹ́ bá máa ń ní high blood pressure, ẹ lọ ra Knockout Organic Capsule, ìkan lára àwọn product tó jáde láti lè ṣe Renix nìyẹn. Ẹ jẹ́ àgbọ̀pọ̀lọ́ wọn lẹ́yìn ìgbà yẹn kí á tẹ̀wájú.
Renix Reshape tún yọ lára ọ̀tọ̀ pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tá a fi wí àtegbò ṣe. Renix Reshape apps ní jẹ́ káàbọ̀ o. Ta ló sọ pé kò séwé? Ta ló sọ pé kò ségbò? Ewé ń bẹ, egbò wà tí ń jẹ́ bí idán. Èyí ló mú kí iléeṣẹ́ Renix Reshape ó tún yọ sí bọ́ńbọ́ láti ṣàlàyé àwọn oògùn ìbílẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Ṣe bẹ́ẹ̀ rántí Renix Reshape supplement? Ìyẹn àwọn oògùn tá a gbé jáde tẹ́lẹ̀ nílé iṣẹ́ wa tó ń ṣiṣẹ́ láti gbógun ti àwọn oríṣiríṣi àrùn tó ń bá wa fínra lágọ̀ọ́ ara, láwọn bíi BP Knockout, Charger Bloom, Ọkàn Organic Capsule, Ọkàn Valina Collagen, Revive 40X, Renix Organic Pea Protein, Cognop, Ìṣètò Liquid, Awogba àrùn, Fibrous Liquid, Migration 7 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Aláyọ̀ láti sọ fún yín pé àwọn oògùn yìí sì ń ta warawara o, ṣùgbọ́n látàrí ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ojoojúmọ́ nípa ohun tí a lè fi wí àtegbò ṣe tí ò fìgbà kan dáwọ́ dúró nílé iṣẹ́ wa, ìdí nìyí tá a fi mú àtúntò bá àwọn oògùn tá à ń gbé jáde lọ́wọ́ yìí, èyí tá a pe orúkọ rẹ̀ ní Renix Reshape apps, oògùn ìbílẹ̀ tá a ṣe pẹ̀lú agbára ewé àtegbò àwọn baba ńlá wa, láwọn bíi anti hemorrhoid tá a ṣe lóníkóró, ìpara àti tíì. Man Booster Pro ńkọ́? Ó wà ní oníkóró, tíì àti olómi. Ṣe ti gbọ́ nípa Túdé Pack, egbògi ajẹ́bí idán Túdé tá a ṣe sí powder? Ọṣẹ rẹ̀ wà, ó wà lólómi, spray rẹ̀ náà wà tá a lè.
Tẹ̀sára tá a bá múra tán àti oyin túdè fún lílá. Àní BP Knockout Pro Organic àti PP7 Natural Antibiotics Liquid tá a ṣe ní olómi àtoníkóró. Bákan náà la ní Arthritis Relief Pack tá a ṣe ní oníkóró. Ọṣẹ rẹ̀ náà tún wà tó fi mọ́ tíì àti ìpara. Herbal Flow Tonic wà, Rendiabetes lóníkóró àti tíì, Sleeping Flex Herbal Tea wà, àní Slim Fit Natural Weight Loss lóníkóró àtolómi. Fibroid is wà, ìṣètò free AB and C, Fresh Mind Tea tó ń ṣiṣẹ́ fún cholesterol àti ìríran ojú, Cure Relief wà, ògùn ìdákọ́lẹ̀ wà, ògùn ojú ń bẹ, hepatitis B relief lóníkóró, olómi àti powder. Àní herbal essence organic tó ń ṣiṣẹ́ fún kòkòrò inú ẹ̀jẹ̀. Sakuflo náà ò gbẹ́yìn, olómi wà, oníkóró àti tíì. Awogbarun liquid ń bẹ, Fatty Blend Pro náà wà. Àní olómi, oníkóró àti tíì tó fi mọ́ Aura Clean Soap àti all purpose herbal tea tá a mọ̀ sí tíì gbogbo nìṣe. Gbogbo àwọn oògùn yìí, ewé àti egbòogi ìbílẹ̀ la fi ṣe o. Bó ṣe wá jẹ́ àjẹbí idán tó, owó péréte la tà á. Ẹ̀yin ti US, ẹ kàn sí Renix Reshape headquarter ní 440 Louisiana Street, Houston, Texas 77002. Ẹ pè nọ́mbà yìí: +1 888 896 9438. Bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ bá aláṣẹ iléeṣẹ́ Renix sọ̀rọ̀ tí wọ́n dá yín lónìí lẹ́yìn òsọ́kà, ẹ WhatsApp wa lórí +1 832 898 9610. Ẹ̀yin tí Naija, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape tó wà ní Òde Olówó Complex, Òde Olówó Street, adjacent Namako Water, along Olisha Road, Ìjẹ̀bú Òde, nípìnlẹ̀ Ògùn. Ẹ pè tàbí kẹ́ WhatsApp sórí 08106697156. Àwọn wẹ́bsáìtì wa ní www.renixreshapeapps.com tàbí www.renixreshape.com. Renix Reshape Apps, ẹgbẹ́lura kẹjẹ́rìí sagbára ìwé àtegbò.
Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Kó tó di pé bóyá máa lọ fún èèyàn bíi méjì sí mẹ́ta láàyè kí wọ́n bá wa sọ̀rọ̀. Ẹ̀yin yẹn wa, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn òun náà ni nǹkan tí à ń béèrè wípé látàrí báwọn èèyàn ṣe kú rẹpẹtẹ, a ti gbọ́ tẹ́lẹ̀ táwọn kan ní èèyàn kan ló kú, ọ̀kan ní mẹ́ta, ọ̀kan ní mẹ́rin, ṣùgbọ́n lẹ́ni eléni ni ìròyìn wa confirm ẹ̀ pé àwọn ọlọ́pàá ti ka iye àwọn èèyàn tó kú o. Wọ́n ní àwọn ọmọ 35 àwọn ni wọ́n kú. Nítorí wá dàbí ìbéèrè tá à ń béèrè ni pé ìṣẹ̀lẹ̀ yẹn, ta la lè dálẹ́bi? Òbí àwọn ọmọ ni káàtì ẹ̀ sọ pé ọmọ tiẹ̀ máa kéré ju ẹni tí yẹn lè dálẹ́bi lọ.
Àwọn ọmọ kéèké, àwọn ọmọ kéèké, a lè dá àwọn ọmọ kéékèèké lẹ́bi.
Sóbi àwọn òbí tó ní àwọn ọmọ yẹn ni abẹ́ni tó gbé ètò yẹn kalẹ̀, ìyẹn Queen Naomi.
Àwọn òbí gangan. Ẹ a lè blame Queen Naomi.
N tá à ń béèrè.
Organizing wọn kọ́ ló poor la máa blame wọn fún lórí ẹ̀, bọ̀ ṣe rí àwọn òbí gangan la máa blame, àwọn tí wọ́n ti kọjá éèjì tí wọ́n pè kátẹ̀sọ́ pé ẹ fẹ́ mọ́mọ yín wá bẹ̀, tẹ fẹ́ mọ́mọ yín wá bẹ̀, ẹ mọ́mọ, ẹ ti mọ́mọ yín débẹ̀, máa lọ, mo wà ń bí.
Máa jókòó.
Máa jókòó. Amẹ́yìn náà fẹ́ lọ bẹ̀ gangan, ẹ fẹ́ káwọn ọmọ yín dání, ẹ fẹ́ kó jẹ́ pé àwọn ọmọ yín bọ́ bá ṣe ń fún wọn lẹ́yìn náà ń fọwọ́ kọ́, ẹ wá ń fi egungun tí yín ẹ fi ń tẹ àwọn ọmọ ọlọ́mọ. Problem tó wà ń bẹ nìyẹn o. Òun ni mo lè sọ pé òbí àti àwọn organizer tó organize ẹ̀ ní máa blame, torí organizer tó bá ti mú àwọn òbí yẹn, tó ti fi wọ́n síbi tó yẹ kó wà, gbogbo àwọn nǹkan yóò ní kò ní rí bó ṣe Kò ní rí bó ṣe yẹ kó rí.
ṣẹlẹ̀.
Kọ́tẹ̀ tó wá bẹ̀rẹ̀ rárá ní gbogbo wàhálà yìí bẹ̀rẹ̀. Then lórí ti lẹ́tà tẹ́ni yóò jáde láti ọ̀dọ̀ Ọ̀ọ̀ni.
Ìyẹn láti palace Ọ̀ọ̀ni.
Láti palace Ọ̀ọ̀ni. Gẹ́gẹ́ bí bàbá wa mo ṣe bàforí adé, wọ́n wí ire lọ́dọ̀ tèmi, torí wípé iṣẹ́ tó nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà. Wọ́n dẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé wọ́n ti kọ́gbọ́n nínú ẹ̀. Àwọn gan fi léde pé wọ́n ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe.
Ẹ ti rí i pé lára nǹkan tá à ń sọ, irú ẹ̀ ni ó bá ròyìn jáde.
Wọ́n ò ṣẹ̀ṣẹ̀ ń ṣe.
Wọ́n ní bígbà táwa tiẹ̀ ti mọ tí ó ṣẹlẹ̀. Ìròyìn kan rèé tó sọ pé òbí ọmọ kan sọ̀rọ̀. Ó sọ pé 5,000 tí wọ́n ṣèlérí pé wọ́n fẹ́ pín fún wa, òun ni mo fẹ́ lọ gbà níbi àpèjẹ tí wọ́n ti tẹ ọmọ òun mọ́lẹ̀ pa.
Ṣé òun lọ pè 5,000 tí wọ́n ṣèlérí tó fẹ́ fún wa wá yẹn kọ́ ni Yorùbá yẹn lọ́dọ̀ tèmi kò tèmi lọ́rùn, kò tèmi lọ́rùn. Ṣẹ́yìn lọ pè àbáwọn ọmọ ṣẹ́yìn lọ pè àwọn ọmọ lọ pè náà.
Àwọn ọmọ náà àwọn ọmọ Làgbọ́ ìròyìn náà rèé tó sọ pé ọ̀kan lára àwọn Òbí ọmọ tó jẹ́ pé ṣùgbọ́n Ọlọ́run yọ ọmọ tiẹ̀, ọmọ tiẹ̀ farapa ni ló ń sọ̀rọ̀ yẹn pé 5,000 tí wọ́n náà fẹ́ pín. Ṣé ẹ bá sọ pé gbogbo tó fẹ́ fún ẹ lè mọ̀ ju 5,000?
5,000 lọ bẹ́ẹ̀ ni, Alájì. 5,000 Nàìjíríà, owó ni. Ah, owó ni. Ẹ̀yin lẹ wò bẹ́ẹ̀, ó ní n tó gbọ́. Meanwhile, gẹ́gẹ́ bí tí àwọn èèyàn sọ nígbà tá a ti ẹ̀kọ́kọ́ tweet ètò yìí, wọ́n ní àwọn kan wà tó jẹ́ wípé wọ́n ju owó yẹn gan lọ bọ̀, wọ́n fẹ́ ní àníkún, wọ́n fẹ́ ní àníkún. Ẹlòmíì wà ní tó fẹ́ jẹ fún kérésì ti wà ńlẹ̀, but nítorí ojú kòkòrò lọ́ ṣe lọ ọbẹ̀ ọ̀kánjúà. Kì í ṣe pápára wọn ò gbé 5,000 yẹn, bò torí olè ọ̀kánjúà, wọ́n fẹ́ gbà kún. Àwa fúnra wa là ń fọwọ́ ara wa ṣe ra wa. Ṣẹ́rí àwọn organizer yẹn, tẹ́bi kọ́ máa fi blame wọn tí mo sì dúró lé lórí náà ni pé poor organizing.
Ọ̀rọ̀ sí mo rí pé ọ̀rọ̀ security yẹn lè bá wọn sọ.
ọwọ́ Security, but tó bá níta ló yẹ ká dá lẹ́bi, àwọn òbí.
Akí Alájà Bùnmi, ìyá tó bí ìyá àwọn boys.
Ìyá àwọn boys.
A dẹ̀ tó kí àwọn boys fúnra rẹ̀, ìyẹn àǹtí Mọ̀dínà.
Àwọn tí wọ́n organize, àwọn, I mean, àwọn òbí tí wọ́n mọ àwọn ọmọdé bẹ̀, wọ́n ò pè yín. Ok, ẹ ti mọ àwọn ọmọdé bẹ̀ nìyẹn, ẹ fà wọ́n síbi tó yẹ kó wà kọ́dẹ̀ kẹ́yìn dẹ̀ kú òun bẹ̀.
Ó dàbí ọ̀rọ̀ tẹ́ ń sọ tẹ́ ẹ̀ parọ́. Wọ́n náà pé ọmọ 5,000. Ẹ jẹ́ ká sọ pé ọmọ 5,000 làwọn òbí mú wá. Pẹ̀lú àwọn òbí tó mú wọn wá, ṣé wọ́n ti di ten thousand?
Wọ́n ti di 10,000 náà, àti èèyàn 10,000.
Ẹlòmíà sì kó ọmọ márùn wá. A fẹ́ make sure pọ́mọ òun márààrún yẹn lórí 5,000 gbà.
Márùn wá.
Ṣe rí géèmù yẹn?
Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀, ó tún lè mọ ọmọ ìkíní dání, ọmọ neighbor, ó tún lè lọ́mọ ọmọ neighbor dání kó lè bá tún rí gain lórí wọn.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nìbàdàn, ó nìkan tá à ń béèrè lọ́wọ́ ẹ̀yin ará ilé pé ẹbí ta ni? A ti ṣí ojú òpó lẹ̀. Ọ̀rọ̀ rẹ o, gbogbo ẹ̀yin ará ilé, ẹ bá wa dá sí Ẹ bá wa dá sí i.
i. Ẹbí àwọn òbí. Lọ́dọ̀ tèmi.
Lẹ́fi sọ pé àwọn tó jẹ́ organizers pé ẹ̀bi tí wọ́n kàn jẹ́ lọ́dọ̀ yín ni pé ètò ààbò wọn yẹn ò Kò múnádóko dáadáa.
kò múnádóko.
Ẹ̀yin ará ilé, ojú òpó rè ní ṣíṣí lẹ̀ o. Afẹ́kẹ̀yàn bíi mélòó kan kan bá rí bá wa dá sí, kájọ jíròrò lórí ẹ̀ kó tó di pé bóyá a máa kúrò lórí ètò. Ọ̀rọ̀ títẹ̀ tí wọ́n ní wọ́n fẹ́ tẹ àwọn èèyàn mọ́lẹ̀ fẹ́ pa nìbàdàn, ẹ̀bi ta ni? Ta la lè dálẹ́bi? Ta ni ká sọ pé bóyá ó yẹ ká mẹ́nu lé pé tó. Hello ma.
Hello, ẹ káàsán o, ṣàlàáfíà lẹ wà?
Ọlọ́run ti ẹ̀ ṣeun. Ìyá àwọn boys kọ́ a lè ṣógun èbó. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ti lọ káàbọ̀ sí. Ẹ lẹ́ṣẹ̀ wà.
Adúpẹ́.
Ẹ pẹ̀lẹ́, àkópalẹ̀mọ́ Jímọ̀.
Yes ma, ọ̀rọ̀ rẹ o.
Aburú mọ́. Ẹ Ọlọ́run á ṣàánú wa.
Àmín.
Ọlọ́run á ṣàánú fún wa.
Àmín.
Èmi ò rí olórí Naomi blame. Èmi àwọn mi ò rí èèyàn kankan blame torí pé mi gbọ́ pé nígbà tí wọ́n interview olórí Naomi, tí mo wo interview yẹn, ó sọ pé ààbò wà rẹpẹtẹ. Ó ní fún àwọn ló ní látọ̀dọ̀ tàwọn ààbò wà. Ó ní látọ̀dọ̀ ìjọba ààbò wà.
Okay.
Èmi fẹ́ tí mi gbọ́ interview yẹn ní Àgídìgbò ni mo ti gbọ́, kì í ṣe pé jẹ́ ń ṣe ẹnìkan kò sọ fún mi. Mo gbọ́ níjọ́ Tuesday tó arrive síbẹ̀ ni mo gbọ́, because wọ́n interview ẹ̀ pé báwo làbò àwọn ọmọ, ó ní ààbò wà rẹpẹtẹ nǹkan. Ó ní àwọn ò dẹ̀ pé àwọn òbí. Ó ní mú ọmọ ẹ wá. Ó ní bò tó bá jẹ́ ọmọ kéékèèké, mọ̀ pé bí àwọn ọmọ bí ọdún 3 yẹn, ọmọ kéékèèké tán lè dáṣe kankan. Ó ní àwọn ọmọ yẹn tó bá jókòó, kí àwọn dúró tì wọ́n lẹ́gbẹ̀ẹ́. Nǹkan tó ó ní kí àwọn ọmọ yẹn tó bá jókòó tó wọn ní gbogbo nǹkan táwọn fẹ́ ṣe wípé tó bá jókòó, àwọn ọmọ náà máa jókòó, àwọn òbí wọn á dúró, torí pé kí ni kọ́ lè mójútó àwọn ọmọ wọn, nítorí pé kó máa bóyá kó máa di wàhálà báyìí náà ni pé ọmọ tí ò bá lè dá jókòó, bó ṣe pùtù ẹ̀ nìyẹn. Ó ní ọmọ tí ò bá lè dá jókòó, so òbí à lè mójútó. Nǹkan tó sọ nìyẹn. Ẹ jẹ́ kí mo tẹ̀sí wá gbọ́ròyìn kan náà sí kí lorúkọ ẹ̀, ọba Ifẹ̀, asagafila, ọba Ìbàdàn tó gbé jáde. Mo ṣẹ̀gbọ́n yẹn lọ́sàn-án yìí ni.
Wípé kẹ́ tó bẹ̀rẹ̀ ètò ni mo ti gbọ́ wípé àwọn kan náà ṣe nǹkan pé Naomi ò fura ni, wípé lè náà dẹ̀ ti kọ́ lọ́gbọ́n kó kún fún àdúrà dáadáa. Àwọn ò blame ẹ̀ o, àwọn ò blame ẹ̀, wípé kì í ṣe lásán ni nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ọba Ìbàdàn ló kọ ló sọ kinní yẹn síta wípé wọ́n ti wádìí wípé wọ́n fẹ́ fi dáràn sí wọn lọ́rùn ni, kì í ṣe lásán.
Ṣé ti rí?
Mo ti ń wá kinní yẹn lórí fóònù mi látẹ̀kọ́.
Another thing, another thing tún nìyẹn.
Another thing tún nìyẹn. Tẹ́ bá dẹ̀ rántí tí mo sọ lẹ́ẹ̀kan, Aláàjì, tí mo sọ wípé ibi tẹ́ ẹ bá ti ń sọ pé káwọn àgbà kan lọ jókòó láti máa réyàn kan tó tún máa mọ́rọ̀ yín lọ meeting.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀ láìpẹ́ yìí. Kọ́lọ́n kò ṣàánú wa ni.
Àmín.
Ọlọ́run má jà á ṣoore ṣe.
Àmín.
Àmín.
Ọlọ́run má yẹ kéèyàn ṣoore ṣe. Mi ò réèyàn kankan blame àwọn oní àwọn bóyá àwọn ọlọ́pàá ni wọn ò tètè dé o. Because lady yẹn, aago 10 àárọ̀ lọ ní kan débẹ̀. 10 àárọ̀ nínú interview tèmi gbọ́ tán yín interview ẹ̀ lágídígbò, ó ní 10 o'clock kan débẹ̀.
Wọ́n wá ń débẹ̀ láago 8 alẹ́.
Òun ò dẹ̀ṣẹ̀ kì í ṣe 4,000 ní tó ń ṣe ní last year lẹ́kọ̀ọ́. Ọmọ 4,000 lòún fún nìkan ní last year lẹ́kọ̀ọ́, bó ṣe sọ nìyẹn. Kò ṣẹ̀ṣẹ̀ ń ṣe o. Pé tí even gan tí mo ti ẹ̀ tún gbọ́, ó tún sọ pé àwọn kan tó wáyà bọ́ọ̀sì, wọ́n kó ọmọ jọ sínú ẹ̀, wọ́n gbé wá síbẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ó ga o.
Àwọn èèyàn wa, kí ló ṣẹlẹ̀?
Ebi ni, ebi ni, ebi ni.
Ah, Ọlọ́run máa ṣàánú wa o.
Ebi ọbẹ̀ ebi ọbẹ̀ nìkan jà fọ́ gbogbo lé mú.
Ọlọ́run máa ṣàánú wa o.
Gbogbo àdúgbò mú gan ni.
Ọlọ́run máa ṣàánú wa ní Nàìjíríà o.
Ebi ni.
Ibẹ̀ làwọn kan náà ti sọ pé Ọ̀yọ́ làwọn ti wá.
Ọ̀yọ́.
Àwọn fẹ́ lọ sun school yẹn, àwọn fẹ́ lọ sun school yẹn, wọn ò gbà fáwọn. Àwọn security tó wà bẹ̀, wọn ò gbà fáwọn, wọ́n lé àwọn dànù.
Wọ́n fẹ́ sùn síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn tó ti dé látijọ́ Tuesday tó fẹ́ lọ sùn sínú school yẹn, wọn náà security lé àwọn dànù.
Láti Ọ̀yọ́ lé. Ó ga o.
Ọlọ́run kó ṣàánú wa.
Ẹ ṣe gan mọ́ mi wá.
Ọkọ tá a kàn máa ṣe ni pé àdúrà la kàn máa ṣe, kọ́lọ́run ṣàánú wa.
Ẹ ṣé gan ma.
Má jíjẹ́ bí bá palẹ̀ ká má wà lé bá ká má wà lóde.
Àmín.
Àmín o.
Ká má rà ní fẹsẹ̀ sí, ká má rà ní jáàmù lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, ọdún lọ sópin, Ọlọ́run má jẹ́ kí December dì wá mẹ́rù lọ.
Àmín o.
Ọlọ́run kó ṣàánú wa. Ọdún tuntun tá a fẹ́ bọ́ sí, Ọlọ́run kó jọdún ayọ̀ fún wa.
Àmín.
Àní fi kankan nu wa ṣàwátì lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo ẹbí aláyọ̀ tó wà ní QH Radio, Ọlọ́run á ṣàánú gbogbo wa o. Àní fojú sunkún o, àní rí bànújẹ́, àní jẹ̀kọ̀rọ̀ láyé wa lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo ilé ni mo kí o, ẹ má bínú pé mi ò kí mo.
Ẹ ṣeun mà, mọ́mí wa Alájà Bùnmi, ẹ ṣeun mà.
Ẹ ṣé gan ma.
Forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé forí.
Nínú pé kò ń ṣojú lásán, àtún abala kan la tó gbọ́ yẹn o.
Bẹ́ẹ̀ ni, Alhaji. Ẹ ṣéyàn á máa ṣe oore kó máa ṣe oore ṣe ni? Àbí tá bá tún ti fẹ́ ṣoore sí tá bá tún ti fẹ́ ṣoore sí, ká túnṣe máa tẹ̀sẹ̀ lébọ̀.
Ẹ tó bá dẹ̀ ṣe oore.
Ó irọ́, tó bá ti di pé ká máa tẹ̀sẹ̀ lébọ̀ ni, Alhaji.
Ah, ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yẹn.
Ṣàtúnṣe máa tẹ̀sẹ̀ lébọ̀ lórí pé mo fẹ́ ṣoore ni.
Àbí Ọlọ́run dẹ̀ mọ̀jà sóore ṣe.
Ọlọ́run má jẹ́ aṣọ èrè ṣe.
Because kéèyàn tó rántí pé à lóòótọ́ ó lè jẹ́ pé àwọn àjọ kan ló sponsor foundation, but orúkọ ẹni yẹn ló lò tó fi get àwọn èèyàn tó ń ṣe onígbọ̀wọ́ ẹ̀bẹ̀ tí lẹ́sùn wà fún ọmọ ní nǹkan ṣe wá di àmọ́ rí bẹ́ẹ̀ náà, àmọ́ rí bẹ́ẹ̀, àmọ́ rí bẹ́ẹ̀.
ló ló lò
Tí wọ́n bá ní kí onítọ̀hún sọ̀rọ̀ sí pé ǹjẹ́ Queen Naomi o, látìgbà tẹ́ ti ń ṣe charity program yìí, ṣó ní àwọn ọjọ́ kan tẹ́ lè rántí tínú yín bàjẹ́ jù? Ṣe ìpòrú ọjọ́ báyìí ni?
Irú ọjọ́ báyìí ni, Alhaji.
Pé, ah, mo rántí ìgbà kan tí ọmọ kan o, àbẹ́rẹ́ àwọn òbí yẹn 5,000 yẹn wà lọ, òkú ọmọ náà gbé padà
lọ gbé padà.
Ẹjá fèèyàn kan sí méjì láàyè sí kó tó di pé bóyá máa lọ. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nìbàdàn tó gbẹ̀mí àwọn ọmọ tó pọ̀ rẹpẹtẹ yẹn, òun ní nǹkan tí à ń try láti béèrè wípé tí a bá bi í léèrè lápá ọ̀dọ̀ tí ta ni a lè rí blame? Ṣé ẹni tó organize program ni, àbáwọn agbófinró, àwọn ọlọ́pàá ń bẹ̀, àbí àwọn òbí ọmọ? Torí pé ọ̀rọ̀ náà ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó ń kọ àwọn èèyàn lóminú, tó sì ń bá ṣe wà kò tí ì tán lára ọ̀pọ̀lọpọ̀.
Ah, kò tí ì tán o.
Àṣé ọmọ ń bọ́ ọmọ ṣeré lánàá tá à ń gbọ́ pé ẹyọ kan ló kú.
Méjì ló kù.
Méjì ni, kínní kan ni.
Nígbà tí wàá kà pé wọ́n lọ́mọ 35, ah, ọ̀rọ̀ rẹ o. So DJ Babjé.
Alájì.
Ẹ jẹ́ àmọ́ ọdún round up wẹ́rẹ́wẹ́rẹ́ bí tí kò bá bá wa.
Ẹ sẹ́rí Mo ṣàkọ̀dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé kò tún ju báyìí náà lọ. Ẹni tá a sọ wípé ó máa dàgbà á dàgbà o, ẹni tí ò ní dàgbà ò ní dàgbà. Àmọ́ tá a bá ń sọ báyìí, wọ́n máa believe pé bóyá èèyàn ń yọ àwọn ni, àbí èèyàn ń fi àwọn ṣe ẹ̀yẹ, àbí èèyàn kàn ń sọ ní tí ò mọ̀. Àmọ́ nǹkan kan náà ló máa fà á. Tiwa ní pé lágbára Ọlọ́run, a ò ní ibi tí a ti máa kó àgbákò ìhun burúkú, a ní débẹ̀ lágbára Elédùmarè. Ẹsẹ̀ wa kò ní gbé wa lọ síbi tó ti máa pa wá o. Àmọ́ nípa ti ọ̀rọ̀ eléyìí tó ṣẹlẹ̀ yìí, lọ́dọ̀ tèmi, àwọn òbí wa, ẹ jọ̀ọ́, lábẹ́ bó ti lè wù kó rí, bí ebi yẹn bá ṣe tó, ẹ jẹ́ ká máa fi tùbínùbí, ká máa fi arrangement sí gbogbo nǹkan, torí ká ní pé wọ́n ti farabalẹ̀ tí gbogbo ẹ̀ tó lọ nírọ̀wọ́.
By now, nkálukú bá ti be happy.
Ẹlòmíì àti máa ẹ ṣe rí adìyẹ ẹlòmíì báyìí ń sìn, wọ́n á kàn máa ju àgbàdo sí báyìí ní pé.
Bí ó sì tó ra díẹ̀, wọ́n lọ fi rẹja tútù.
Wọ́n á lọ fi rẹja tútù tó bá ká.
Wọ́n lọ fi rẹja tútù.
Torí pé ẹ fi tùbínùbí tó.
Gbogbo ẹ̀ wá dàrú.
Gbogbo ẹ̀ wá dàrú.
Kí wàá la wá gé ní báyìí.
Alájì, ẹ lè máa wo scenario yẹn o, ó lè jẹ́ pé àwọn àgbàlagbà méjì lọ bẹ̀rẹ̀ sí ní tira wọn o. Ẹ irọ́ èmi mo wà ń bí irọ́ èmi mo wà ní Máa bá yín jà, máa ṣe kíní Gidigidi gidigidi gidigidi.
Màmá yín bá ń jà. ń bá ń jà.
Alájì.
Níbi táwọn ọmọ kékeré sì pọ̀ sí, àwọn ọmọ lè mọ sá káàkiri sá.
That is it. Àwọn lọ́dọ̀ tèmi o, àwọn tèmi máa blame náà ni organizer, torí pé organizing yẹn poor. Then àwọn òbí tí wọ́n wá bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká ní kí kónkálukú já kọ́kọ́ tẹpá mọ́ṣẹ́ rẹ̀.
Kó tẹpá mọ́ṣẹ́.
Èrè wọn fi ní mọ́ wá ìfà káàkiri.
Bẹ́ẹ̀ ni, ẹni bá dẹ̀ wá fà náà ló ń wó fò.
Ṣé ẹ mọ̀ pé ìfà Lọ́fà àwọn lápò ya báyìí.
Ló àpò kan, Aláàjì, kò fàpò ya, ó fa gbogbo aṣọ tú. Torí irú àwọn eléyìí ń sìn, ibo ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ nínú December? Ẹni ni ó pé ẹni lọ ní 19, ó kù 21 days kọ́nẹ́ sí 22 days tí oṣù yìí á fi parí.
Ah.
Tá a máa fi mọ́dún tuntun.
Ọjọ́ burúkú èṣù gbòmí mọ́ ni.
Alájì.
Ẹ já máa lọlé ká lè bá padà wá lọ́la lágbára Ọlọ́run.
Ẹ wo, a fi àsìkò yìí a fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n dá sí tò lénìí, gbogbo àwọn èèyàn tí wọ́n gbọ́ wa pátápátá káfàtà. A kí gbogbo yín wípé ẹ ṣé o, ẹ kú fọmọnìyàn ṣe. Lágbára Elédùmarè, ìbànújẹ́ ò ní wọlé tọ̀ wá o. Gbẹ̀yì ayọ̀ la máa fi ṣe ọdún, a ò ní fìbànújẹ́ ṣọdún. Àwọn tí lásìgbò tó ṣẹlẹ̀ nìbàdàn tó dẹ̀kàn àrò Elédùmarè pé á tù wọ́n nínú, á rọ̀ wọ́n lójú. Lágbára Elédùmarè, wọn ò ní rírú ẹ̀ mọ́. Àwa náà wà ní iná ọmọ ò ní jó ẹnì kọ̀ọ̀kan wa lágbára Elédùmarè. Gbogbo bíkíbi tẹ́ bá wà, ẹ ní rógun gbàmígbàmí. Wọn ò ní tìtorí tiyín péyàn, wọn ò dẹ̀ ní tìtorí tàwọn ọmọ yín pè, wọn ò ní sáré, wọn ò ní pè yín ní pè ìbànújẹ́ lágbára Elédùmarè. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà o, ó dàbọ̀.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa. A jẹ́ pé lágbára Ọlọ́run, láti àsìkò yìí lọ, àwọn orin lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀mọ́ gbádùn. Nígbà bá wá di ní ọ̀la, àkọ́tún ètò wa á tún máa tẹ̀síwájú. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa tí yín tòótọ́ Quadri Hamzat. Ẹ ṣé o.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn.
Ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Káfíntì wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.